La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Like an angel in the morning, shooting star across the night. The most beautiful girl I've seen in all my life.
Today is the happiest day of my life because I want to complete half of my deen today. And I'm very happy that my wife and I, Olasubomi, will be starting a lifetime journey today. Alhamdulillah, I'm very, very grateful. I'm very, very elated. I can't even express the way I feel. I can't express it at all, at all, because the journey started with just a step, and Alhamdulillah for how far we've gone. And I'm also happy that we are starting another chapter of our life today. And I pray that that chapter will never end. It's going to be a lifelong chapter full of different love stories with children, wealth, and so on.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, I will love you forever.
Today is the happiest day of my life. I'm getting married to my man. May Almighty Allah bless our union. Barakallahu fi. Is my one and only Akoli Bobo.
You no one else would do. Through thick and thin, I know we'll make it through. Yes, I
Inú mi dùn púpọ̀ yìí pé Kọ́ládé ó ṣe ìyàwó pẹ̀lú Ọlásùnbọ̀.
Kán nífẹ̀ẹ́ ara wọn, kán má ro ẹjọ́ ara wọn síta.
Girl, you are my sunshine, baby, don't you go away. Ìyàwó mi, olólùfẹ́ mi.
Wọ́n ní oúnjẹ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò kì í sè é. Kíyàwó kó tẹríba fọ́kọ, kọ́kọ náà kó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi.
Mo gbà ládùúrà pé bí a ṣe ń fi ayọ̀ ìdùnnú báyìí wọnú ọdún tuntun, bẹ́ẹ̀ náà ni kí ayọ̀ wọn kò ṣe máa dùn títí láéláé.
Love of my essence, there's no one like you.
Ọlọ́run ọba nínú àánú ẹ̀ á pèsè akọ fún wọn, á pèsè abo fún wọn.
My lover, my essence.
Ìyàwó kó àkọ́ṣe látara bàbá ọkọ ẹ̀ àti ìyá ọkọ ẹ̀, èèyàn dáadáa ni wọ́n.
Olólùfẹ́ mi, ọ̀rẹ́.
Ìbẹ̀rù Ọlọ́run la fi tọ́ dàgbà. Nígbà tá a bá dẹ̀ ti nírú àwọn ìwà nínú ọkùnrin, ayọ̀ ló máa ń tẹ̀lé ìgbéyàwó náà.
Gbogbo ẹ̀yin lólùfẹ́ Kí la rí gbọ́, mo kí n pé àkùdé dé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tẹ̀ tí ń wò wá. Orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Agbègbè Ọgbà la wà nílùú Èkó lọ́jọ́ tòní, níbi tí a ti ń ṣe ayẹyẹ ìgbéyàwó títí Kudirat Ọlásùnbọ̀ àti Abdulwasiu Akọ́ládé. Gbogbo àwọn àlejò ló ti ń dé lóníranran. Ìdílé ọkọ, ìdílé ìyàwó, wọn ti wà ní ìkàlẹ̀. Ẹ máa bá mi ká lọ bí a ṣe máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nípa gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbi ayẹyẹ yìí. A gbàdúrà wípé ẹ̀yin ìyàwó kò ní mẹ́ni o. Ẹ máa bá mi ká lọ.
I will love you forevermore, and ever and ever and evermore. I will love you forever, 'cause you are my baby, my sunshine. I will love you forever. And when there's nothing.
Ayọ̀mídé, bóyá ìbẹ̀rẹ̀ wọn lè kẹ́ẹ̀jọ. Bóyá ìbẹ̀rẹ̀ wọn lè kẹ́ẹ̀jọ.
Kí wọ́n tẹ̀lé yín. Ẹ kọ́kọ́ dá àwọn ìyàwó eléyìí lóhùn, ẹ tó kí àwọn àna, àwọn ọkùnrin tẹ̀lé yín. Ẹ dá àwọn ìyàwó ilé lóhùn. Torí ṣíbí onídẹ ìkòkò onídẹ ẹlẹ́yìn bí ìsebẹ̀. Ṣíbí onídẹ ìkòkò onídẹ ẹlẹ́yìn bí ìsebẹ̀. Bóyá ta ni kò mọ̀ nílẹ̀ yìí ó padà olówó lẹ̀lẹ́. Ta ni kò mọ̀ nílẹ̀. Ẹ bá mi yí àwọn ìyàwó ilé wa sí. Àwọn tó wà lẹ́yìn ọ̀dà wọn lóhùn sí lóde. Ẹ bá wa dá sí. Èrò púpọ̀ ló máa ń bà ṣírí ẹ dá sí fún wa. Àwọn ọmọ tí ní kọ́ máa bọ̀ lẹ́yìn yín, ẹ̀yin yín lọ́ máa wò. Ẹ̀yin ìyàwó lẹ́wà ọ̀dádì, ẹ̀yin ọkùnrin ló yẹ kẹ́ wa. Ẹ ló ti parí. Ó yẹ ẹ bá mi gbé ìyàwó ilé. Ẹ bá ń gbé. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ lọ gbà lọ́wọ́ wọn lẹ́yìn. Ó yẹ gbà lọ́wọ́ wọn lẹ́yìn. Sọ́ọ̀lù alánà bíi nìkẹ́lẹ́. Ẹ já yóò bá lọ́dọ̀ wa Muhammad. Ẹ já gbọ́ lọ́wọ́ ọba tóbi. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá láti Abẹ́òkúta. Torí èmi gan tí mo jẹ́ alága mo bá yín bí ẹ kọjá lára mi. Ẹ má bínú, ẹ fi gbogbo ẹbí wa yín. Àrùn ní gbé wọn dè lọ́wọ́ yín. Láìpẹ́ láì jìnnà, a máa bá yín kó wọn. A lè máa jẹ àjẹyọ̀ àtúntì lọ́ọ́ lé ń bẹ̀. My brother, Akọ́lé Adé, bọ́ síbí. Sọ nǹkan tó gbé ẹ débi ọ̀rọ̀ yín kó sọ o láàárín ìṣẹ́jú kan péré ọ̀rọ̀ nǹkan tó gbé ẹ débi.
Ẹ ṣe mọ́ mi, àwa ní ẹbí bàbá mi tí mi ò tó pè lórúkọ, ṣùgbọ́n nítorí orúkọ là ń kọba aládé, torí náà ni màá ṣe pè wọ́n lórúkọ. Bàbá mi Alhaji Musiliu Ẹ̀bùn Àtinúkẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Káṣá àti máa ṣe dáadáa, àti màmá mi Mrs. Jemilat Bọ́láńlé Àtinúkẹ́ láti ìlú Abẹ́òkúta ní agboolé Alhaji Isiaq Ayinde Àtinúkẹ́ láti wá ní ìsàlẹ̀ ìmọ̀ ní Abẹ́òkúta, Lagos State. Àwa nítorí ọmọ yín tẹ ẹbí tẹ ẹ̀kọ́ tó gba ẹ̀kọ́, ọmọ yín Kudirat Ọlásùbọ̀mí adẹ̀wà torí ọmọ tiwa náà Abdulwasi Akọ́ládé, torí náà máa ṣe wá lánàá. Ẹ ṣé.
Sọ́dọ̀ alánà bí nìkẹ́. Ó dẹ̀ ti ń fi fọ́n tipẹ́. Wọ́n á fọ́n dáadáa lágbára náà. Ikú ò ní pẹ́pẹ́pẹ́ bọ̀. Àrùn ò ní gbé ẹ̀dẹ̀. Wọ́n á máa mọ̀ ṣe ní àìnímọ̀ ṣe Ọlọ́run ò ní gbé báyìí. Àwa náà ti wà ní sáìdì yẹn rí tẹ́lẹ̀. Àwa ti dàgbà. Àwọn oníkà ọmọ náà bọ́ síbẹ̀ kọ́ máa bá wa ṣe lọ. Dádì, wọ́n nítorí ọmọ lẹ ṣe débí. Àwọn ọmọ náà tẹ torí ẹ̀ débi ẹ̀ ní lójú ẹkú lórí wọn. Ẹ wá ní gbẹ́rẹ̀ kẹ́ òṣì. Ẹ ní dáwọ́ ra tó sì kọ̀ọ̀kan nínú àwọn méjèèjì. Ilẹ̀ Yorùbá ní tán nílẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Ọlá yín ọmọ àwọn ìsàlàdà ṣẹ́yá ayakúlára okùn fàyàkù. Dáàdì, mo fẹ́ máa yín jíṣẹ́ fún àwọn ẹbí Sulaimon àti ẹbí Òyedè gbogbo wọn ti wà lórí ìjókòó. Ó tẹ̀ jẹ́ pé àwọn kan yìí kò máa bá wa bí. Àmọ́ kẹ́ ẹ tó wọlé, ẹ kàn sówó kí bá yín jíṣẹ́ ní 100,000 péré ni. Ẹ ti mọ̀ wọ́n dádì, ká ṣàmà ṣe dáadáa gbé lẹ̀ fún wọn. Kàn mú sí 100,000 péré. Ẹ fi sí dádì. Torí iṣẹ́ rẹ̀ rán mi o, iṣẹ́ rẹ̀ rán mi o, èmi àgbòwò ìdí iṣẹ́, iṣẹ́ rẹ̀ rán mi, iṣẹ́ rẹ̀ rán mi, èmi àgbòwò ìdí iṣẹ́, èmi àgbòwò ìdí iṣẹ́ o. Ṣé bí mẹ́rin péré ló wá bí àti mẹ́wàá rẹ bàbá? Ṣé lóòótọ́ ò máa yá òkì ṣe o, yàwó ẹ̀ẹ́dẹ́ o. Bóyá Àkànní Adé, kìíní yóò.
Wọ́n dúró síta. Àwọn ní ẹ má sọ̀rọ̀, mo rí ojú rẹ̀ ṣe kọjá, ẹ má tún fi sí, ẹ má fi tòmátò sí jàre. Wọ́n wá nítorí ọmọ wọn tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ Akọ́ládé Àbíwáàsì ọmọ Àtinúkẹ́ láti Abẹ́òkúta, Ìmọ̀ Ìlàdó àti màmá wa Bọ́láńlé Jẹ̀mílà, àwọn náà jẹ́ ọmọ Ìbàdàn lẹ́sìn ọ̀gọ̀ nínú onílọ̀lẹ́ níbi olè gbé tẹ̀kára wọn. Bàbá òṣègbè bí ẹ̀jẹ̀ gbọ́. Wọ́n wá sí àgbàlá àwọn bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá mi lè Alhaji Sulaiman Ọ̀sán àti màmá mi Alhaja Muslima Àtẹ̀mí Òjédé. Wọ́n wá nítorí ọmọ tí a kọ́ nílé tiwa bí tó pẹ̀kọ́, Kudirat Ọlásùnmí. Wọ́n ní she's amiable, beautiful, caring, religious, efficient, famous, marvelous, obedient, kind, loving, just too good. Wọ́n ní àwọn kan ti wá wúrà kọ̀ọ̀kan, àmọ́ wọ́n wá kóṣù wá lélẹ̀ yìí. Wọ́n ló ti pẹ́ tẹ́ ti fẹ́ ẹnu fẹ́. Ó ti pẹ́ tẹ́ ti fẹ́ ẹnu fẹ́. Tọ̀tẹ̀ yìí máa wá yàtọ̀. Ẹ kóṣù wá ẹgbẹ́. Ó ti pẹ́ tẹ́ ti fẹ́ ẹnu fẹ́. Àmọ́ ìjà wá ṣe ó yàtọ̀. Wọ́n ti dé iṣu wa, mo ti rí gbogbo ẹ̀, mo rí ẹja ọsàn. Torí ẹ̀ lẹ ṣe wá lẹ́nu. Wọ́n ní ọmọ àwọn làwọn fẹ́ wú tí gbòǹgbò tí gbòǹgbò làwọn ṣe wá tilétilé. Ṣé mọ̀ pé jọ́ tí wọ́n wá lọ́jọ́ kìíní àná, wọ́n pọ̀ náà o. Àwọn eléyìí tí wọ́n tún wá lé ní, ó tún wá yàtọ̀, ó tún lè pè kà. Wọ́n ké wá tilétilé ní. Ẹbí màmá àti ẹbí bàbá wọn pọ̀ láti Ìbàdàn wọ́n kún mi. Wọ́n wá ní pé àwọn wá bẹ̀bẹ̀ pé kẹyìn ọ̀rẹ́ ẹ̀ fáwọn. Ṣáwọn ni ẹbí tẹ̀ ń retí à àwọn kọ́.
Sallallahu nabiyil karim. Àwọn ẹbí Adéníkẹ́, àwọn là ń retí láti mọ́ lábẹ́òkúta.
Ìmọ̀ ṣe gbogbo ẹbí àwọn lè retí. Wọ́n ní ta ló ń dá wa lọ́rùn sẹ́ kúdí ní ọmọ sàtìyọ. Ta ló ń dá wa lọ́rùn sẹ́ kúdí ní ọmọ sàtìyọ. Ẹ ṣe tí bá ní kẹ́ máa jó láti bàbá yìí tiẹ̀ láì kì í jó ẹ̀rí ayọ̀ òun fẹ́ wà lára wa àwọn yá ní. Ah, ó ga jù. Dáàbì èmi ti mọ̀, àmọ́ kẹ́ ẹ tó wá wọnú ilé yìí, wọ́n ní kí n gbà yín wọlé, èmi tí ẹ máa gbà yín wọlé torí ẹ̀ tí mo ta. Àmọ́ níbí, ẹsẹ̀ tù mí ìwò kan tẹ̀ fẹ́ múlẹ̀ bẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n máa fẹ́ pẹ́ láwọn ọ̀rẹ́ yín mo fẹ́ wò. Ó yá, dáàbì ó yá yá. Lápẹ̀rẹ̀pẹ̀ o, pẹ̀rẹ̀pẹ̀ dáhùn, ó ní dáhùn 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 o. Pẹ̀rẹ̀pẹ̀ dáhùn, owó lè là a ò máa. Ó fẹ́ gbogbo lẹ́yìn o, ìyá ẹ̀yà ìyá o. Ìyá ẹ̀yà ìyá o, ọmọ níjà èyẹ, ó yá, ìyá ẹ̀yà ìyá. Ìyá ẹ̀yà ìyá o, ọmọ níjà. Wọ́n ní níbàdàn o, ni wọ́n bí wá sí o, níbàdàn o.
Ṣe tiẹ̀ ó pègede. Àkàndá kì í ṣe tiẹ̀ ó pègede. Alájà bóyá igi gbogbo, igi gbogbo nítorí ọ̀tọ̀ ní tóbi, ológo owó tọ̀, òkè gbogbo tọ̀, ẹ̀rọ gbogbo nìyẹn lọ́dọ̀ ọ̀la o. Káàbọ̀ káàbọ̀ yé káàbọ̀ káàbọ̀ ó yá ẹbí ọkọ tàjòdè o ká. Ẹ jẹ́ kí gbogbo wa níbi tá a wà yẹn ká máa sọ wípé ẹ kú lé sáà, ẹ kú lé máa, ẹ kú lé ò gbogbo ẹbí. Ẹ jẹ́ ká kí wọn ní kíkan tí gbogbo wa yóò kíra wa lọ́jọ́ gbẹ̀ngẹ̀ àdìgá wọn, ká sọ wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ẹ jẹ́ ká dìde sókè.
Wá kí wọn ní èdè òyìnbó nítorí pé àwọn ẹbí aláyọ̀ tó ń jókòó síbẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wá láti Germany, ọ̀pọ̀lọpọ̀ wá láti Dublin. Daddy àti mummy, ẹ bá mi lọ́wọ́ yín síwájú kí ẹ má dá padà sápò yín. Ẹ má jẹ́ kán gbà á lọ́wọ́ yín. You are going to see how time and say, "Good afternoon, sirs." Ẹ dá padà sápò yín o. Good afternoon, mas. Good afternoon, well wishers. Good afternoon, everybody seated. Ẹ jẹ́ ká kọjú sálága ká kí mummy ká sọ wípé, "Good afternoon, moderator." Thank you, ma.
Á ní ẹbí ní kẹ́tì mọ̀ pé mi ò ní gbà ìdọ̀bálẹ̀ àwọn ọmọ mi, èmi máa gbà dọ̀bálẹ̀, Ọlọ́run má jẹ́ rí. Ó kéré sí dọ́ọ̀bù àlẹ́ yìí, ó kéré sí ìkúnlẹ̀ yìí, ó kéré sí dọ́ọ̀bù àlẹ́ yìí, ọmọdé yìí. Ó yá, ẹ̀rí mi sínú àbọ̀ yẹn. Nítorí pé. Àṣebára wá dòwò. Àṣebára wá dòwò. Ẹ lọ́wọ́ra yín. Ó yá, àṣebára wá dòwò. Àṣebára wá dòwò pọ̀. Ẹ ò ní kábàámọ̀. Àṣebára wá dòwò. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ wá láti Abẹ́òkúta. Ẹ délé ẹ̀ bá rè. Ẹ délé ẹ̀ báyọ̀. Ẹ ṣe tẹ̀lé bàbá wa Tinúkẹ́ àti ìyá wa. Ẹ ṣe tẹ̀lé wọn wá bí lẹ́nu. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn Ọlọ́run ní dòkú mọ́ yín lójú. Ẹ ń ṣèrè gbogbo àwọn tí yín náà. Ìbọn tí wọ́n bá ṣe dáadáa, ẹ lè tẹ̀lé wọn. Gbogbo gbogbo ní ilé ó ti kú. Ìta náà ti kú. Dádì, ẹ̀yin ṣe party o. Mummy, ẹ̀ ń ṣe party. Ẹ já jókòó sí ti bá tètè bẹ̀rẹ̀. Dádì, màmá dìde, mo mọ̀ pé bọ́ ìwà ẹ̀ máa dìde. Àwọn máa fáìn wọn. Ẹ jọ, ẹ̀yin obìnrin, ẹ wá jókòó ti màmá. Ẹ wá jókòó tí wọ́n bí tí àwọn lélẹ́yìí. Dádì nìkan lọ sílẹ̀ lórí iṣẹ́ à.
Ẹ̀yin tèmi, a kú dédé àsìkò yìí, a sì wà ní gbàgede ìgbéyàwó Kudirat Ọlásùbòmí àti Abdulwasiu Akọ́ládé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú àwọn àlejò pàtàkì tí wọ́n wá yẹ ọkọ àtìyàwó sílẹ̀ ní. Ẹ kú dédé àsìkò yìí, sà.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Ọ̀túnba Táíwò Akíngbẹ̀yìn.
Ẹ káàbọ̀ sà. Ẹ ṣé ọkọ ìyàwó lẹ bá wa ní àbí ìyàwó àbí àwọn méjèèjì, sà?
Àwọn méjèèjì ni, nítorí pé ńgbà tá a ti gbà láti fẹ́, ó ti di ọmọ tiwa náà, so àwọn méjèèjì là bá wa bíbá.
Sà, kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa ọkọ ìyàwó, sà?
Mo kí ìyàwó pé ó kú oríire wípé ó rí ọkọ yìí gẹ́gẹ́ bí ọkọ àti gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, nítorí pé ó jẹ́ ọmọ tí ó ti lẹ́kọ̀ọ́ láti bẹ̀rẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run la fi tọ́ dàgbà. Nígbà tá a bá dẹ̀ ti nírú àwọn ìwà yìí nínú ọkùnrin, ayọ̀ ló máa ń tẹ̀lé ìgbéyàwó náà. So mo kí ìyàwó tó jẹ́ ọmọ tiwa náà pé ó kú oríire.
Gẹ́gẹ́ bí bàbá pàtàkì lọ́jọ́ tèní, ìmọ̀ràn wo lẹ lè fún ọkọ àti ìyàwó, àwọn méjèèjì lápapọ̀? Àwọn ìmọ̀ràn wo lẹ lè fún wọn tó jẹ́ òpó tó máa dìmú nínú ìgbéyàwó?
Tọ́ ẹ kọ́ máa fi wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá kò lè ráyè wọbẹ̀. Kọ́ máa fààyè sílẹ̀ fún àwọn tó ń dalérú. Then kọ́ wọn méjèèjì kan múra gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò. Tí ẹ̀gbọ́n bá ṣe àbúrò, kò lè sọ pé mo fẹ́ lé ẹ̀gbọ́n mi lọ. So bó ṣe yẹ kí ìgbéyàwó náà kó rí nìyẹn. Kọ́kọ àtìyàwó, èèyàn ò lè rìn kórí ẹ̀ má jì. Tí bá tiẹ̀ ṣẹlẹ̀ pé bóyá nǹkan ṣe nǹkan tó bí kan nú, kó mú kí àbúrò mi ló ṣe ọ ẹ̀gbọ́n mi ló ṣe, pẹ̀lú èyí wọ́n á lè dalẹ̀.
Wọ́n lè jọ dalẹ̀. Ọ̀rọ̀ àdúrà fún ọkọ àtìyàwó lónìí.
Ẹ̀yin wọn ò ní mẹ́nì, wọ́n á bí akọ, wọ́n á bí abo. Àsìkò tó ń fẹ́ra wọn yìí, gbogbo nǹkan rere á wá sọ́dọ̀ wọn. Wọn ò ní kábàámọ̀ ọjọ́ ìní. Ìjọ́ tán bá ti ránjọ́ ọjọ́ ìní, wọ́n á máa dunnú ni, wọn ò ní banújẹ́. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Lẹ́yìn mẹ́rin lẹ́gbàá, ọ̀tọ̀lẹ̀gbá òkè, àjọpọ̀ ẹ̀rú, àjọpọ̀ ẹ̀kọ́, ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ kì í sì nìyàn, ẹ̀ka lè gbàgbùrà, gbàgbùrà òṣòro, ọmọ àfikún kó lọ́tọ̀, ẹ̀ka lè òkè ọ̀nà, òkè ọ̀nà ọmọ àríjó náà, ọmọ àríjó ṣe bí ọba, ẹ̀ka lè ìjàyè, ìjàyè kú mí, ìjàyè kú mí, ẹ̀ka lè òwú, òwú ajímọ̀ṣì, ní ire, láàrẹ, aláwù kì í jẹ, aláwù kì í lọ́nà, àti ìwé kúrò nínú òwú, bàbá sì ṣe púpọ̀ lọ́dọ̀ ní ò, èmi ọmọ náà.
Àtinúkẹ́, àwọn náà wá láti ìlú Ìbàdàn. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ìṣòro sí wọn. Ìbàdàn ní Ìbùkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Ògúnmọ́lá ọmọ ológun obìnrin ẹ̀yìn náà ojú ogun. Ìbàdàn náà ní ìṣọ̀lẹ̀ fún ni lọ sóhun. Ó ní adúwẹ́ júwe ẹ̀lẹ́ òmọ̀lé wa. Àti bàbá mi Sulaiman Hamzat, àwa láti fẹ́ ọmọ yín, àwa láti fi ṣe ọmọ, àwa láti fi ṣe aya, because she is able, she is beautiful, she is caring, she is diligent, she is friendly, she is God fearing, she is excellent. Wọ́n bẹ̀rẹ̀ láti orí A to Z, ọmọ yín kò wá alphabet nítorí ọmọ tá a kọ́, tá a kú, tá a kọ́, tó tún wá tú ẹ̀mí, tó yẹ tó kí ẹ̀kọ́ ní ọmọ yín. Ọmọ yín Kudirat Ọlásùbòmí, ọmọ wa Abdulwasi Akọ́ládé, ológun wa láti ìlú Abẹ́òkúta láti wá tọrọ ọmọ yín ní ìlú Èkó. Láti ṣe wọ̀ wá láti má ti bá ẹ ṣáà máa fowó lọ làákọ̀ mi ní ìlú Èkó, ní ìsàlẹ̀ Èkó gbọ̀ngbọ̀ngbọ̀ ibẹ̀ láti wá tọrọ ọmọ yín. Ó yẹ Èkó lọ́dọ̀ òun lọ sà, àwọn ọlọ́run fún. Àti bàbá mi Sulaiman Hamzat, àwa láti fẹ́ ọmọ yín, àwa láti fi ṣe ọmọ, àwa láti fi ṣe aya, because she is able, she is beautiful, she is caring, she is diligent, she is friendly, she is God fearing, she is excellent. Wọ́n bẹ̀rẹ̀ láti orí A to Z, ọmọ yìí kò wá alphabet nítorí ọmọ tá a kọ́, tá a kú, tá a kọ́, tó tún wá tú ẹ̀mí, tó yẹ tó kí ẹ̀kọ́ ní ọmọ yín. Ọmọ yín Kudirat Ọlásùbòmí, ọmọ wa Abdulwasi Akọ́ládé, ológun wa láti ìlú Abẹ́òkúta láti wá tọrọ ọmọ yín ní ìlú Èkó. Láti ṣe wọ̀ wá, láti má ti bá ẹ ṣáà máa fowó lọ làákọ̀ mi ní ìlú Èkó, ní ìsàlẹ̀ Èkó, gbọ̀ngbọ̀ngbọ̀ ibẹ̀ láti wá tọrọ ọmọ yín. Ó yẹ Èkó lọ́dọ̀ òun lọ sà, àwọn ọlọ́run fún. Àti bàbá mi Sulaiman Hamzat, àwa láti fẹ́ ọmọ yín, àwa láti fi ṣe ọmọ, àwa láti fi ṣe aya, because she is able, she is beautiful, she is caring, she is diligent, she is friendly, she is God fearing, she is excellent. Wọ́n bẹ̀rẹ̀ láti orí A to Z, ọmọ yìí kò wá alphabet nítorí ọmọ tá a kọ́, tá a kú, tá a kọ́, tó tún wá tú ẹ̀mí, tó yẹ tó kí ẹ̀kọ́ ní ọmọ yín. Ọmọ yín Kudirat Ọlásùbòmí, ọmọ wa Abdulwasi Akọ́ládé, ológun wa láti ìlú Abẹ́òkúta láti wá tọrọ ọmọ yín ní ìlú Èkó. Láti ṣe wọ̀ wá, láti má ti bá ẹ ṣáà máa fowó lọ làákọ̀ mi ní ìlú Èkó, ní ìsàlẹ̀ Èkó, gbọ̀ngbọ̀ngbọ̀ ibẹ̀ láti wá tọrọ ọmọ yín. Ó yẹ Èkó lọ́dọ̀ òun lọ sà, àwọn ọlọ́run fún. Èkó lọ́dọ̀ òun lọ sà o, àwọn ọlọ́run fún o. Òkun ò ṣe é gbé lọ sàkúta, ọ̀sà ò ṣe é gbé lọ sí mọ̀ta o. Èkó lọ́dọ̀ òun lọ sà, àwọn ọlọ́run. Bóyá fowó ṣeré sílẹ̀ fún ọmọ, òkè kọ́kọ́ lọ́ta lọ. Bóyá fowó ṣeré sílẹ̀ fún ọmọ, òkè kọ́kọ́. Alájà sílẹ̀ fún ọmọ, òkè kọ́kọ́. Bóyá fowó sílẹ̀ fún ọmọ, òkè. Bóyá ṣe ráwa tí ẹ ń wò yìí ó, àwọn láìláì. Alájà, bóyá àwa tí ẹ ń wò yìí ó. Bóyá àkúṣe nílùú Èkó, ògùn ni. Àkúṣe nílùú Èkó sẹ́. Bóyá Èkó kékeré ilé ọmọ. Alájà, bóyá Èkó kékeré ilé ọmọ. Bóyá àlọ́ kó bàbá já. Èkó ọ̀rọ̀ mi sá lẹ́gẹ̀ẹ́gẹ́. Bóyá àlọ́ kó bàbá já o. Èkó ọ̀rọ̀ mi sá lẹ́gẹ̀ẹ́gẹ́. Bóyá onídòdò onímọ̀ọ́mọ́. Onídòdò onímọ̀ọ́mọ́. Bóyá níta tẹ́ ò tàwọn gbé lákàlẹ̀. Bóyá ẹ wá wò jà ní Amílíà èmi máa ní sọ́kùn mi tẹ̀lé. Tẹ́lẹ̀ pé Èkó àkété ilé ọmọ ó bá dúró kò sọ́ra kò ní yọ̀kí ó bẹ̀rẹ̀ kó ṣọ́ra Èkó bá gẹ̀rẹ́, Èkó bá gẹ̀rẹ́ rárá. Aláàjì, ìbá mi ka lẹ́tà yìí. Aláàjì fúnra yìí kẹ́ ẹ já. Ẹ ò. Aláàjì ẹgbà ẹgbà wa mi abẹ́ situation yìí síbẹ̀ yìí on behalf of you and your family. Ẹ bá mi abẹ́ situation yìí. Ọlá yìí bá ti kú 200,000 1,000 situation wọn. Mọ́mì, ẹ̀yin náà kú. Ẹ máa 100,000 wọ́ta owó situation tẹ̀yìn náà. Aláàjì bá ń fowó situation yìí sórí ẹ̀kọ́ tó lè bá mi lọ. Wọ́n rí ẹ̀yin náà owó situation yìí ẹ̀fi sórí ẹ̀kọ́ tó lè bá mi lọ. Wọ́n ní Èdùmàrè fún wa lọ́dún ọmọ. Èdùmàrè fún wa lọ́dún ọmọ. Ó yá olú ọmọ máa lẹ́wà lọ́rùn. Fún wa. Ó yá olú ọmọ máa Sílẹ̀ yóò lọ́la wà kọ́ta kí lábẹ́lá àlejò sí. Ilé ìyàwó bá ilé ìlú ìyọ̀ ìyóyá o, àwòyá o, ilé bàbá ìyàwó, ó yá ẹ̀ẹ́dẹ́wọ́ ayọ̀ ẹ̀ka lé o. Ẹ̀tẹ́wọ́ ayọ̀ kẹgbẹ́rẹ́, ẹ̀ẹ́dẹ́wọ́ ayọ̀ ẹ̀kàwé ìdùnnú, ẹ̀ẹ́dẹ́wọ́ ayọ̀ kẹgbẹ́rẹ́.
Kò ní bí lẹ́tà ẹkú, kò ní bí lẹ́tà òṣè. Àwọn èèyàn ọlọ́wọ́ yóò ní ṣòfò wọn lórí. Àní lójú ẹkú lórí wọn, àní dẹ́rẹ̀dẹ́ òṣè, àní dáwọ́ra kó sí Kúníyà àti Àbíwá sí ọlọ́láhọ́lá wàhálà àkùwátá ìyá àbíyá ilẹ̀ sí. Ẹ bá mi súre sí lẹ́tà yìí. Wọ́n lẹ́nu àgbà ló fi kí gbó ẹ súre sí i. Àmín, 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 ọlọ́láhọ́lá wàlà kùwátá aláwọ̀nà ọ̀yẹ̀ àtàìjà wàlà haruti àdúrà àtàhà wàlà harọ́dà àdúrà àtàìjà wàlà hayáfà ọ̀sẹ̀dá ìbàdà ayé ìfìṣò ní àwọn alága lẹ́tà sí eléyìí ó ti jẹ́ pé wọ́n ti gbé kọ́ wá lọ́jọ́ kìíní àná, àmọ́ Yorùbá kéré wọ́n ṣẹ̀ tí wọ́n lọ sí House of Letter l'Amẹ́ríkà lọ́rùn lọ́ọ́ ti lọ ṣe lẹ́tà lẹ́yìn náà gbogbo ẹbí àtinúkẹ́ ẹ̀kú ìnáwó.
Èdùmàrè fún mi lólúwọ̀wọ́, ó yá olúwọ̀wọ́ máa dá mi lọ́rùn. Ẹ wá bá mi yẹn yá yìí sí àwọn olódò wọn, olúwọ̀wọ́ máa dá mi lọ́rùn.
Aláàjì ti dìde, wọ́n mẹ́wàá kò jíṣẹ́ fálájì yìí. Aláàjì ẹ wá jókòó, ẹ wá gba lẹ́tà ayọ̀ yìí. Wọ́n mẹ́wàá kò jíṣẹ́ fún ẹ̀sìn wájú aláàjì. Aláàjì ẹ wá jókòó. Wọ́n mẹ́wàá kò jíṣẹ́ fún ẹ̀sìn wájú aláàjì. Ṣèbá yìí ni ó ṣe o, olówó orí mi. Mo dúpẹ́ o, olówó orí mi. Bóyá òbí mi lọ́mọ wọlé láti ṣe yá ọkọ mi. Òbí mi lọ́mọ wọlé láti ṣe yá ọkọ mi. Mo dúpẹ́ o, olówó orí mi. Ee, ó ṣe o, olówó orí mi. Àlàyé ẹ̀ lọ́wọ́ fún mọ́mí. Mo dúpẹ́ o,
Ẹ̀mí mi lọ́kọ́ balẹ̀ láti ṣe ìyàwó mi. Ẹ̀mí mi lọ́kọ́ balẹ̀ láti ṣe ìyàwó mi. Mo dúpẹ́ o, ó yà ọ̀pọ̀ fún mi pé mo fẹ́ sókè. Ọ̀pọ̀ fún mi pé mo fẹ́ sókè. Ọ̀pọ̀ fún mi pé mo fẹ́ sókè. Alájẹ bá mi ní ìfọ́n mi wọ̀. Ẹ̀ ẹ̀ o.
Aláwọ̀ ìní àwọn spíkà ní nẹ́wọ́ sẹ́tì ṣàyàtú àwọn spíkà rọ́bì àyàtúní láàyè láàyè àwọn àìháyè ìtọ́yìn. Gbogbo Mùsùlùmí tó wà nínú ní sọ́lé àlàhà Muhammad. Aláwọ̀ ya Rabbi. Sáyidì sáyàtì. Fàyà rọ́bì aláwọ̀ ìdíbìrì sínú gbaná. Wàyà sì lànà màsúdà fìdí ní wàhálà náà. Wàsọ̀lì alákùtàrí súdà ní olúwi. Sọ́lé àlàhà Muhammad. Allahumma ya Rabbi. Wasaidi sadati. Mutafa wa ni Nabi Muhammad. Muhammadu, Ahmadu, Mahmudu, Musitafa, Mujitaba, Alanu sẹ́yìn Nabi Muhammad. Sọ́lé àlàhà Muhammad. Allahumma ya Rabbi. Wasaidi sadati. Àtinúkẹ́, ẹ máa bọ̀ níbí. Daddy àti mummy, ẹ dìde. Ẹ kọjú ẹ̀. Ẹ̀yin kọ́ dáadáa. Olúwa ṣe ẹnu ọpẹ́ yóò nìkan. Mummy, ẹ̀yin kọ́. Ẹnu ọpẹ́ tí yín náà nìkan. Ẹ̀yin kọ́, Daddy Hamzat. Màmá, èyí ṣàjókòó lọ́lá ńlá yín. Nínú ọkùnrin àtàwọn àbíta nínú ẹ̀dùn.
Àwa ẹbí Hamzat inú wa dùn.
Daddy, nínú àwọn tó ń jókòó yìí, èèyàn méjì péré lẹ máa pè. Àwọn tó torí tí yín wá bí ẹ mọ̀ wọ́n. Mummy, wọ́n á bá yín dúpẹ́. Ẹ máa gbé síwájú.
Sọlá lọ́nà kíkàrí. Àwa ti dúpẹ́ fọlọ́run ọba. Àwa ti dúpẹ́ fọlọ́run ọba.
A kú dédé àsìkò yìí mà.
Ẹ ṣé gan ni o.
Gèlè yín gúnrégé lọ́pọ̀lọpọ̀, ojú yín gan dùn wò.
Ẹ ṣé.
Ẹ bá wa dárúkọ yín fáwọn ará.
Orúkọ mi ni Mrs. Taiwo Olúṣesí.
Ẹ káàbọ̀ mà. Èwo ni ẹ bá wá, ṣé ọkọ ni àbí ìyàwó àbí àwọn méjèèjì?
Gbogbo wọn náà la máa la bá wa. Ọkọ ìyàwó la bá wa, bàbá ọkọ ìyàwó, àwọn lèèyàn wa, àwọn la wá ṣàyẹ àyẹ́sí fún.
Gẹ́gẹ́ bí màmá wa ní ọjọ́ tòní, ọ̀rọ̀ méjì wo lẹ lè sọ fún ìyàwó ní pé nǹkan tí ó gbọ́dọ̀ dì mú?
Anyway, ìyàwó kó àkọ́ṣe látara bàbá ọkọ ẹ̀ àti ìyá ọkọ ẹ̀. Èèyàn dáadáa ni wọ́n, oníwà tútù ni wọ́n, oníwà ìrẹ̀lẹ̀ ni wọ́n. Tí wọ́n bá dẹ̀ ti níwà ìrẹ̀lẹ̀, kò sí any other thing tó tún kù nílé ọkọ mọ́. And I wish them a successful marriage. Mo gbàdúrà fún wọn pé ìgbéyàwó wọn á lárinrin, ilé wọn á dùn, wọn á bára wọn kalẹ̀.
Èmi ni Alhaji Shina Adéfọláhàn.
Báwo lẹ ṣe jẹ́ sí ọkọ àbí ìyàwó?
Ọ̀rẹ́ bàbá ọkọ ni mo jẹ́, and we've been a very good friend for a very long time.
Kí ni nǹkan tẹ́ ní fún ọkọ àti ìyàwó sà?
Well, fún ọkọ àtìyàwó, I wish them good luck, and of course to also advise the husband that marriage is bringing of two people together from different backgrounds, and considering that background, he should consider that they are not from the same point, and so he needs To overlook so many things and accept and adjust to whatever is meeting in the new environment.
Ǹjẹ́ ní bí ọ̀rọ̀ àdúrà?
Well, àdúrà fún mi fún tọkọ àtìyàwó ní pé Ọlọ́run ọba nínú àánú ẹ̀ á pèsè akọ fún wọn, á pèsè abo fún wọn, ìgbé ayọ̀ àti àlàáfíà ni Ọlọ́run máa jẹ́ kí wọ́n gbé.
Ó yá, ẹ kúrò lọ́nà, ẹ tún sẹ́yìn. Ẹ kúrò lọ́nà, Fàkọ́ládé, ọmọ tó jọ dàdí, ọmọ tó jọ mọ́mì, bọ̀bọ̀ yìí ti fọ́ ìjù, ẹ kúrò lọ́nà, Akọ́ládé bọ̀ o. Ee, Akọ́ládé bọ̀ lóore. Ó yá, Akọ́ládé, bá mi ṣe kìíní ẹ bá wa lọ́la o. Kọ́ládé, ó yá, ṣe kìíní ẹ fún wa, ṣe kìíní ẹ fún wa. Ọkọ ìyàwó owó yìí kọ́lẹ̀ ń sọ yẹn o. Ó yá, ẹ ò tí ì rí kankan, ẹ tí ì rí kankan. Ẹ̀yin ọ̀rẹ́, ó yẹ sọ̀pọ̀tọ̀ rẹ yín. Ẹ má jẹ́ kó jẹ́ pé tó la rí. Ẹ sọ̀pọ̀tọ̀ rẹ yín. Ó yá, ẹ ò tí ì rí kankan. Wọ́n lè jẹ́ ká wọlé, ẹ sọ̀pọ̀tọ̀ rẹ yín. Ó yá, àwọn kan ló dá wà, kí ló ṣe wọ́n o? Wọ́n ti ń sọ̀rọ̀ bí Elédùmarè lọ́nà. Akọ́ládé, ṣe ká sọ wípé ó yá, ó ṣe ọ̀rọ̀ kó bójú mi jẹ́. Ó ṣe ọ̀rọ̀ kó bójú mi jẹ́. Ọmọ yìí kò fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Ó yá, kò fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Akọ́ládé, ìgbà kan, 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 ìgbà kan ni wọ́n máa ń jẹ breakfast. Bóyá mo ṣe ọlọ́run kó ojú mi jẹ́. Bóyá ṣe ká sọ wípé Akọ́ládé tilẹ̀ mú wọ́wọ́. Omi kọ́kọ́rọ́ pamọ́. Ẹ máa bá wa ju owó yẹn sílẹ̀ lẹ̀. Bóyá Akọ́ládé tilẹ̀ mú wọ́wọ́. Omi kọ́kọ́rọ́ pa. Ó tilẹ̀ mú wọ́wọ́. Omi kọ́kọ́rọ́ pa. Ó tilẹ̀ mú wọ́wọ́. Omi kọ́kọ́rọ́. Ó tilẹ̀ mú wọ́wọ́. Ó ní owó lórí ẹ̀ kó fẹ̀sọ̀ bá jáyé. Ó yá, ẹ pè é kí gbọ́. Akọ́ládé kan máa yọnu sí ẹ. Bọ̀bọ́ yìí kan máa yọnu sí ẹ. Ẹni bá yọnu sí ẹ. Ó tí ó ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, òun lẹ ó máa rí. Àánú lórí gbà. Àánú lórí gbà. Ó yá, sọ wípé sweet mother, I no go forget you. For this suffer wey you suffer for me, yeah. Sweet mother, sweet mother. Akọ́ládé, ó yá, sọ wípé ó yá, ọmọ ò lè jọ bàbá ẹ̀, á máa rí inú ọmọ.
Má jẹ́ kẹ́ni kẹta kó sáàárín wọn. Wọ́n ní oúnjẹ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò kì í sè é. Kíyàwó kó tẹríba fọ́kọ, kọ́kọ náà kó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kọ́lọ́wọ́n ọba kó jẹ́ kó wà pẹ̀lú àwọn dalẹ́, kọ́lọ́hún dẹ̀ pèsè èrè ìgbéyàwó tí ń ṣe ọmọ alálùbáríkà, kọ́lọ́hún ọba kó bá mi pèsè ẹ̀ fún wọn. Ayọ̀ àti ìdùnnú mi nìyẹn.
Daddy, orúkọ yín? Orúkọ yín sà.
Èmi ni bàbá ọkọ ìyàwó. Orúkọ mi ni Alhaji Ẹ̀bùn Àtinúkẹ́ Kásá máa ṣe dáadáa.
Orúkọ mi ni Adébáyọ̀ Ògúntádé. Mo jẹ́ ọ̀rẹ́ àti àbúrò bàbá ọkọ. Ọ̀rọ̀ ìyànjú tí mo ní fún ọkọ àtìyàwó ni pé kán nífẹ̀ẹ́ ara wọn, kán má ro ẹjọ́ ara wọn síta. Kò sí bá a ṣe ní ṣe ara wa, tá a bá ṣe ara wa, ká bára wa sọ̀rọ̀. Ẹ má rojọ́ yín síta, torí àwọn tí ò fẹ́ràn ẹni wọ́n pọ̀ ń ta, àwọn dalérí dalérú wọ́n pọ̀ ń ta. Nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ dì mú òun ni àdúrà. Kán kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Àdúrà ló máa ń gbà, kì í ṣe agbára o. Ọlọ́run á bá wọn tò ilé wọn.
Ó yá, ó yá, lọ́wọ́ lọ́wọ́ Kọ́ládé, kí ní nǹkan kan má ti ṣe ẹ̀rọ kan bẹ́ẹ̀ yẹn. Ìjà aṣọ àti fẹ́ ṣe tán. Ó yẹ kán tó wà tó látà. Àwọn ọ̀rẹ́ tí wọ́n tẹ̀lé dà. Ọ̀rẹ́ fún ọ bí all the friendship come inside please. Kọ́ládé wọ́n bí ọ̀rọ̀ mi. Kọ́ládé kọjá báyìí, kọjá báyìí, báyìí, bí tí mo wà. Lóyá, láwọn ọmọ àwọn rẹ̀ ṣe ojú rẹ̀ tó rẹ̀. Bọ́bí jàre ẹgbẹ́ tù fi ẹ̀dá mi lóhùn. Ẹ̀tọ́ wọlé àwọn. Bóyá, come here. Ó yẹ kó ń jọ pé ò ti ṣe kankan bọ́ bí. Ẹ má rush ara yín o, torí ojú gbàgàdé mo ti máa ń bá yín. Ẹ bá rush ara yín nípa iṣẹ́ wò yìí. Ẹ sọ fún mi. Ẹ sún síbí o. Torí ẹ kọ́ sápò bí ti gbé lẹ́yìn látàárọ̀. Bàdá tó lọ wíṣírì yẹn ní pé òun ṣe wáyà dáadáa. Tọwọ́ bà kò kó mú kan jàre, má mọ̀ orúkọ rẹ̀ mú kíní lẹ̀ jàre. Kí ni ká ló múlẹ̀? Ẹ̀yin tí ẹ kù lẹ́yìn yẹn kọ́ Kọ́ládé máa wò wọ́n. Àwọn tó bẹ̀rẹ̀. Má dà sí máa wò ní àti. Ẹ kọjá síbẹ̀ náà. Ẹ kọjá síbẹ̀.
Ṣé kí n gbé ke?
Àwọn òbí orí kámẹ́rà ń lò ní ẹ̀. Kọ́ládé.
Sorry, come like this. Come on.
Lọ́wọ́ tó múlẹ̀.
Àwọn máa bá fídíò yẹn jẹ́.
Ìjọ yìí náà ni ó ti fi ló gbé wa, ó ti gbé wa lórí ilé ọmọ lọ, ó gbé lọ sábẹ́kúta àti Ìbàdàn. Akọ́ládé àbúrò sí kí orúkọ rẹ̀ kò ti bẹ́ẹ̀ sọ. Tó bá bọ́ sẹ́gbẹ̀ẹ́
Orúkọ mi ni Abdulwasi Abíọ́dún Akọ́ládé Fádéyìí Akíntọ́lá.
Gbogbo àwọn ẹbí Hamzat àti ẹbí Òdòdó, ọkọ ìyàwó ló wà wájú wa lẹ́nìí. Ó ní orúkọ òun ni Abdulwasi Akọ́ládé Àtinúkẹ́ láti ìlú Abẹ́òkúta àti Ìbàdàn. Mo ní mo ló wà yóò wà lè bàbá òun àti màmá òun. Ẹ̀yin daddy àti mummy, Láìpẹ́ láì jìnnà, ẹbí ọmọ ọkùnrin, ẹbí ọmọ obìnrin. Torí ẹ̀mí máa ń jẹun láìpẹ́ láì jìnnà. Òtún wá wọnú lẹ́yìn ilé mi, Akọ́ládé, wọ́n ti wá bẹ ìdọ̀bálẹ̀ nílé Hamzat àti ilé Òyìnbó. Ó tún lọ lọ bí ìdọ̀bálẹ̀ mẹ́rin lálẹ́ àwọn òṣèré. Nǹkan tẹ́ ẹ bá ti jọ bẹ̀rẹ̀ láti sìn pẹ̀lú òkú ọlọ́ àjọ màtá lẹ́yìn. Àwọn ọmọ yìí máa ṣe oríire. Akọ́ládé wà lówó lọ́wọ́ òní ní gbèsè lọ́rùn. Nǹkan tó ọlá yóò fẹ́ wọn ní bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlá yóò ní fi ẹja fún ẹ lóúnjẹ. Gbogbo ìta wọn ṣe lẹ́yìn tó ẹni bá ń pò wọ́n ń àdáyé ọdún fa ni. Akọ́ládé ìdọ̀bálẹ̀ nílé Hamzat àti nílé Òyedè ní 3003.
Báwo dárúkọ yín sà?
Akeem Pópóọlá Farm.
Ẹ káàbọ̀ sà. Kí ni ọ̀rọ̀ àdúrà bí ìmọ̀ràn tẹ́ ní fún ọkọ àti ìyàwó?
Ó àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí ọkọ àti ìyàwó náà, àwọn Àtinúkẹ́ and Hamzat family. Wíwá ta wá síwá bí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n dájọ́ náà ọjọ́ náà pé Ọlọ́run á fàlùbáríkà sí ìyàwó náà. Àwọn méjèèjì Ọlọ́run á fún wọn lọ́mọ, Ọlọ́run á dá wọn sí. Lágbára Ọlọ́run láìpẹ́ yìí, àti wá ṣèṣọmọ lórúkọ Ọlọ́run Ọba.
Tó wà ní kó ṣe mú. Ó yá Kọ́ládé kúrò kó jẹ́ kó ṣe. Àánú ẹ̀ ṣe mí. Wọ́n wọlé ẹ̀kọ́ ọ̀rẹ́ sọ́pọ̀tì 3003. Èmi mọ̀ pé wọ́n máa ṣe é mọ̀ pé wọ́n ṣe tiẹ̀ náà ni. Má kó bá wọn lọ́mọ. Ó ní tàbí ó ní ayé àtàkùn ìdájọ́ òní ṣe àjọ máa yá ká yóò yóò yá. Tó yẹ lálẹ́ yìí. Ó rẹ̀ dàrí Akọ́lá ni. Má bọ̀ rí. Torí àwọn tó ń wá lé mi, àwọn tó ń wá lé yàrá, kí ló dé? Ọ̀la ní ìpínlẹ̀ tó tún dá lé mi. Ó yá, ó yẹ sọ́pọ̀tì ẹ̀. Lẹ́yìn àwọn ọmọ ní àná máa ń náwó bẹ́ẹ̀. Kí ló dé? Ẹnì kan wà kò fi ṣe lẹ́yìn látàárọ̀. Ó lè ń wò yìí. Wọ́n tún gbé bọ́ọ̀lù ọ̀ṣọ́, wọn gbé bọ́ọ̀lù owó. Wọ́n wá mú ẹ̀jẹ̀ Jésù. Wọ́n bẹ̀rẹ̀ sí nínú látàárọ̀. Ta ló sọ wípé kò sẹ́jẹ̀ Jésù lára àti? Lórí àwọn kan tún kẹ̀yìn sí i. Bẹ́sìmá ó tún kẹ̀yìn sí i. Gbówó lẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ fẹ́ wọ white ẹ gbówó lẹ̀. Torí ẹ̀ kọ̀ọ̀kan wọ́n sápò ni. Ẹ dáhùn jàre. Tá ń bá wọn ṣáwọn owó yìí. Ẹ bá ń pe bọ̀dá tó káwọ́ sẹ́yìn. Bọ́lá ó tún wẹ̀. Ẹ̀yin náà ni. Bọ̀dá white ẹ mówó lẹ̀. Ìgbà wọn ti wọlé wọn padà. Bọ́lá lè sọ. Ó yẹ lọ sáyé yìí padà. Lọ sáyé yìí. Ṣùgbọ́n màdà ṣé bọ̀dá yẹn. Wọlé ní white yẹn. Ẹ̀múlẹ̀ wà palẹ̀ kí ní ìmọ̀ wọn fẹ́ dọ̀tí. Ẹ palẹ̀ wọn fẹ́ dọ̀tí. Gbogbo ẹ̀yin ṣẹ́wó ṣẹ́wó ẹ̀ ṣáà máa ṣẹ́wó. Ṣé ẹ̀ gba percentage lórí ẹ̀? Akọ́ládé bisimilayi. Rahman Rahim. Ẹ jẹ́ bá mi lọ káàárín. Akọ́ládé ṣe ń dọ̀bálẹ̀ lẹ́nu, kò ní dọ̀bálẹ̀ lè kú lọ́wọ́. Kò ní dọ̀bálẹ̀ láàrùn lọ́wọ́. Àárín àwọn àtìyàwó ò ní dàrú. Èṣù bí èèyàn bí èṣù wọn ní ráyè inú ilé wọn. Gbogbo àwọn tíṣà tí wọ́n ń gbowó oṣù wọn nígbà lọ́dẹ̀dẹ̀ wọn. Kì í ṣe bí tíṣà tó kọ́ wa ń wẹ̀ o. Bàbá àwọn tíṣà kan pọ̀ ní títì tó gbọ́dọ̀ gbà fún. Wọ́n dà wọn lóhùn Kọ́ládé. Ọlá iná tẹ́lọ, Bismillahir Rahmanir Rahim, iná tẹ́lọ kàlùkọ̀sára, fasọ́lì li rabbika wanhar, inna shani'aka. Arise and shine, Akọ́ládé. Ẹ rọra o. Ẹlẹ́ẹ̀kejì Akọ́ládé, ó lọ sí ọ̀dọ̀ mọ́mì, gbogbo àwọn mọ́mì sórí fún ọjọ́ kò yìí, àwọn àsáàrùn mẹ́ta wà bẹ́ẹ̀. Bismillah, Rahman Rahim. Gbogbo ẹbí ẹ̀yin màmá tẹ wà bí ẹ bá mi lọ parí, ẹ bá mi súre fún Akọ́ládé.
Máa mú iṣẹ́ ara rà ṣe yá ayé kúlá láwùjọ fàyà. Arise and shine, ọkọ ìyàwó. Ẹ bá ṣe màmá àti bàbá kọ́ wá jókòó. Ó ní mo bẹ́ẹ̀ lásán. Bọ́lá ní ìfẹ́ wọn ní kò sí ìfẹ́. Àkànní lọ́wọ́ kìíní. Kí ẹ̀ ń ṣìwù tó pé. Kọ́ládé, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n wá méjì tó lè fún 2,000 nínú wọn, 1,000. Tó lè fún mi. Ẹlòmíì dà. Mo wò ní, ó dà ìpàdà tó dúdú lẹ́yìn ẹ̀. Ah, wọ́n á fẹ́ ṣe national theatre. Ẹgbẹ́ ẹlòmíì dà, Kọ́ládé bá mi fẹ́ ẹlòmíì. Ẹ dá mi ló. Pẹ̀lú òkú Ọlọ́run ò ní wá owó tì. Gbogbo yín náà lẹ̀ ní wá owó tì. Ìbẹ̀rẹ̀ ti tàjẹ́ wá rí. Ó yẹ sọ̀pọ̀ tẹ̀sí mi. Ẹ mo mọ̀ pé wọ́n ló máa kọ́kọ́ mú tiẹ̀ lẹ̀. Mo jẹ́rìí ẹ̀. Best man. Ó yá. Ó di mélòó? Owó ló ní ìgboro. Àbọ̀wọ́ kan ló ní ìgboro. Ó yẹ wá wo owó ṣe. Wá wo owó ṣe. Owó là fi ń kọ́lé. Owó là fi ń láyà. Ẹ wá wo owó ṣe. Wá lọ ṣe. Nígbà bá ti dé ọ̀nà ẹ̀ máa wá jó. Kọ́ládé nìkan ló mọ jójó jù ní gbogbo yín. Àbí bí nìkan náà. Ó fà ìjọba, ó jàdé bí ọba, Akọ́ládé. Ó fà ìjọba, ó jàyè bí ọba, bàbá kúkú jọba, kò lè wà. Ó fà ìjọba, ó jàyè. Àtìgbà tó fi jó gbé kú nínú, tó gbé lọ sábẹ́òkúta, ẹ ṣe. Ìjọba ẹlẹ́ẹ̀kẹta ó lọ sọ́ọ̀dọ̀ ẹbí bàbá, ẹbí màmá, ìyàwó ilé, ọmọ ilé, ọmọ kó kọ́. Bismillahi Rahman Rahim. Bàbá àti bàbá.
Bàbá àti màmá Kọ́ládé. Ẹ jẹ́ ká wá jókòó láti gbàdọ̀bálẹ̀ ọmọ wa yìí. Daddy àti Mummy Àtinúkẹ́, please come and have your seat.
Gbogbo ẹ̀yin màmá màmá, ẹ bá mi nà ká sí Akọ́ládé. Ẹ ṣé. Ọlá láhólá, ọlá kùwátá. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin dìde. Akọ́ládé, kọjú síbí, kọjú sẹ́sẹ̀ bí. Ó bẹ̀rẹ̀ fi àbó bẹ̀rẹ̀ fẹ́. Ó bẹ̀rẹ̀ fẹ́. Are you bẹ̀rẹ̀ or not? It's bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Akọ́ládé, olówó bẹ̀bẹ̀ fọmọ wa ń bí. Tó bá ti mú délé, àárín ìwà àti ẹ̀, bàbá ní ọ̀rọ̀ tí ẹ bá sọ, ẹ má sọ̀rọ̀ yín fẹ́ lòmí o. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, tí Kúdí bá ti ṣẹ̀ ẹ́, wàá bá wí torí àbúrò ẹ̀. Yóò pé ibi tí wọ́n ti tọ́ ọ̀tọ̀ níbi tó ti tọ́ wọn ọ̀tọ̀ náà ni. Kò sí kó má sí fún mi sí omi òtó. Tó bá ti wà tó láwọn ọ̀rẹ́ ẹ̀ má rojọ́ fún wọn, wọ́n máa sọ fún ẹ pé kó o gbọ́dọ̀ pa fún ẹ. Má dà wọn lóhùn. Ẹ jọ gbogbo.
The groom of today is the son of our zonal chairman, Alhaji Ebu Atinuke, and we are members of NIN.
Nigerian Institute of Management. So we have come to rejoice with him.
Do you have any word of prayers or advice for the couple?
Well, we pray that the Lord will bless this marriage and good children will surround their table in the mighty name of God.
Ẹ̀yin ọ̀rẹ́ tẹ wá ń bí. Tó bá ti di aago 8, Akọ́ládé ò tí ì jí lé. Aago 9 kò tí ì jí. 10 kò tí ì jí. 11 kò tí ì jí. 12 kò tí ì jí. Ẹ má ṣàyọjú rọ̀ wọlé onílé. Ẹ má lọ ọbẹ̀, ẹ jẹ́ kó sùn kó rìn láti ara wọn. Ẹ ṣe gàrí. Ẹ má lọ bẹ̀ o. Ó bá wá di ọ̀sán aago 4. Ẹ kàn ní Akọ́ládé akọni káàkiri. Ṣáwọn tó ti yọrí ìpamọ́ sílé. Ìwọ ní kọ́kọ́ wọn síta. Akọ́ládé, gbogbo àwọn ọ̀rẹ́ mi. Bóyá wọ́n fẹ́ fi ẹ́lẹ̀ ní òní ò mọ́ o. Torí ó ṣì máa lọ̀sẹ̀ kan níbẹ̀ yẹn o, ó ṣì máa. Bẹ́sí náà, gbé sókè, mú nǹkan lẹ̀ sí kó fi gbé sókè. Òṣè kọ́lẹ̀. Ó yá, number one lárí, number two dà. Mo ṣe dàrí ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ bíi tí. Ó yẹ ẹjọ́ mi lóhùn number three. Ó ní gbogbo yín tẹ wà mí. Ó yá, ẹ mú sílẹ̀, wọ́n ti ṣẹ́ ₦100, ẹ̀rọ wọn ti ṣẹ́. Wọ́n ní sẹ́yìn náà wá, àbẹ̀yìn náà wá, alórí lórí lórí. Ṣé 200 tó kúlẹ̀ ló ṣe pọ́ nìyí? Akọ́ládé dìde sókè, dìde sókè jàre. Tell your friend thank you. God bless every one of you. Káwọn bí wọ́n jókòó sáàrin mọ́mí àti dáàdì, jókòó sáàrin wọn.
Jókòó, ilé ló wà. Ìfẹsọ̀ jókòó.
Dé fìlà, dé fìlà. Dé fìlà, dé fìlà sẹ́lẹ̀.
Dé, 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 ó yá dé fìlà.
Ọmọ mi àti dáàdì ọ̀run. Èmi ní lọ́dọ̀ ilé mùsùlùmí ló wà. Àbúrò sí. Wọ́n ní kúlùkù ìkúlẹ̀wé o. Dandan. Wàdà wàdà Akọ́ládé ní kó má kọjá ẹ, kó lè ríran o. Níṣojú ọ̀tá ẹ, dá ẹ. Tó pọ̀ o, ẹ̀yìn lẹ́yìn o. Èrèké tó bá pọ̀ o, lẹ́yìn lẹ́yìn o. Àbínú ẹni, ẹ̀yìn lẹ́yìn wa. Àwọn Kọ́ládé wá jókòó àti dádì lọ́sẹ̀ kan lọ́wọ́. Tó bá kan lọ́nà yà lọ́rùn. Ká máa wọn ní ọ̀fẹ́ bá yíya fọ́tò. Àwọn dádì kan wà ní kó máa bọ̀. Ẹ bá mi pé bàbá, bàbá Tinúkẹ́ àti màmá Tinúkẹ́. Óyá, óyá, óyá. Ẹ bá mi pé bàbá ń kọ́ o. Óyá, Akọ́ládé, àwọn kú àbí àwọn mọ́mì sùn àmì. Óyá, lọ sọ́dọ̀ wọn. Ẹ lọ sọ́dọ̀ wọn. Kí ni tiẹ̀, kí ni tiẹ̀, kí ni tiẹ̀, kí ni tiẹ̀? Wọ́n á ní kó lọ. Óyá. Óyá, óyá, óyá. Óyá lọ sí ẹ̀yìn. Ẹ̀hẹ́, àwọn bàbá náà wà ní. Akọ́ládé kó wà bọ̀. Ó wá lọ kí wọn láàbò náà sì tó wọn. Bàbá dà o. Ó ní bàbá, ẹ bá mi gbọ́rọ̀ kan o. Ó,
Yes, sir. Kí lorúkọ yín, sir?
Orúkọ mi ni Adéṣọlá Rasaki, táwọn èèyàn mọ̀ ní Bàbá Lókà.
Àbádòkà. Kí lẹ ní fún ọkọ àtìyàwó lẹ́nìí?
Ẹ adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run pé ó ṣeé ṣe. Adúpẹ́, ìyàwó àtọkọ wọn gbayì, bàbá ìyàwó gbayì, bàbá ọkọ gbayì, ìyá ìyàwó gbayì, bàbá ìyàwó gbayì. Adúpẹ́ àwa táwa wá bí adébíláyọ̀ àtàlàfíà, àrí wàhálà kankan, àtúndọ́lẹ́sìn kọ́lọ́n ṣọ́wádélé.
Gẹ́gẹ́ bí bàbá àti ọkọ, kí ni ìmọ̀ràn tí ẹ lè gba ọkọ ìyàwó?
Ẹ ìmọ̀ràn tí máa gbà pé gẹ́gẹ́ kó wo iṣẹ́, kó wo ìwà tí àwa bàbá ẹ̀ táyé ṣe pẹ̀lú àwọn ìyá ẹ̀. Tí mo fi ní àwọn ìyá ẹ̀ ni pé ọ̀rẹ́ wa ni bàbá ẹ̀. Ìwà tá à ń wù sáwọn ìyá wa, sáwọn ìyàwó wa, tá a bá wọn jà, tá a ní understanding, kóun náà nírú ẹ̀. Torí wọ́n ní wèrè wà, ara obìnrin ló wà, ṣùgbọ́n ó jẹ́ wèrè yẹn, tó bá ní understanding, á calm it down. Ìyàwó á wá wò pé wèrè tí mo ṣe fọkùnrin kò improve lára ẹ̀, òun náà wá wálẹ̀. Ọkọ mi, má bínú, mo ṣe ẹ́ torí nǹkan báyìí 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 mo yẹ ṣe bẹ́ẹ̀, so má bínú ọkọ mi, ìyàwó mi, mo understand ẹ, so ìwọ náà má ṣerú ẹ mọ́, má bínú, I love you, I love you. Wọ́n parí ẹ̀, wọ́n bá fi kíní yẹn parí ẹ̀.
Kí ni yẹn, sà?
Kọ́ fi ṣé kò ní rọ́ọ̀jù?
Ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, you understand? Kọ́ ṣe kíní yẹn fúnra wọn.
Ṣé kí ni yẹn fúnra wọn?
Kọ́ gbádùn ara wọn gan-an. That's it.
Ẹ ṣé gan, sà.
Ẹ jọ gbogbo ẹbí mi láti Abẹ́òkúta, ẹ jáná parí ká súre fọkọ ìyàwó. Ó ti ń dọ̀bálẹ̀ lẹ́nu, kó má dọ̀bálẹ̀ lè kú lọ́wọ́, kó má dọ̀bálẹ̀ láàrùn lọ́wọ́. Ìyàwó abọ́kùnrin abóbìnrin, wọ́n lára hóyá, wọ́n là wáta. Daddy, daddy, kò fẹ́ kó pẹ́ lórí ìdọ̀bálẹ̀. Owó ìdọ̀bálẹ̀ kẹjọ ìdílé kíyàwó ẹ̀ wọlé àti parí ètò èlé tó yẹn. Ọlọ́rẹ́bù wa, ó yá o, àkọlọ́ ti rí àwọn sẹ́kẹ́tìrì. Kò máa gbádùn alẹ́ ìgbé sókè, àkọ́bá mi, oró tí ní láti pàṣẹ ẹ̀ fáìlì, àkọ́bá mi. Má bọ̀ bí ọlọ́rẹ́ máa bọ̀. Ọ̀yà. Owó ìdọ̀bálẹ̀ ẹ bá sán, ọwọ́ kọ́jáde àti mọ́mì lọ́rùn, fọwọ́ kọ́ wọn lọ́rùn. Say thank you to Daddy Akolade. Come on, do so to mommy. Oníkọ́lọ́ máa bà mọ́mí mi. Ọlọ́run máa bà daddy mi. Ọlọ́run máa bà mọ́mí mi. Owó ìdọ̀bálẹ̀ Kọ́ládé. Gbogbo ẹbí ẹ bá dá sí i. Ẹ ṣe mọ́mí. Ẹ ti yàn dẹ́. Ẹ̀yin náà ti yàn dẹ́ láti. Ẹ̀yin náà ti yàn wá ní kí àwọn àlejò. Ẹ̀yin máa fọ́ ẹ̀yìn. Máa bọ̀ mí. Ọ̀yà lọ sọ́dọ̀ àwọn dárí ìdílé ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́tò. Ó yọ ìdílé lókè lọ́wọ́ wọn ẹgbẹ́ láti ìyàfọ́tò gbogbo wọn pátá. Ẹgbẹ́ jẹ́ kí ìyàwó ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀ lọ sókè.
Ẹ jọ, kí lorúkọ yín mà?
Mrs. Ọ̀dẹ́rìndé.
Ẹ kú jókòó mà. Kí ni nǹkan tẹ́ ní fún ọkọ àti ìyàwó bá ṣe ń ṣe ìgbéyàwó wọn lénìí?
Ẹ̀wẹ́, ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Tó bá ti folúwa síwájú, ohun gbogbo á rọrùn. Àdúrà wà ní pé kán bára wọn gbé dalẹ̀, kán dẹ̀ máa fi Ọlọ́run síwájú ohun gbogbo tó bá ń ṣe. Ìyẹn ní pàtàkì.
Ẹ ṣé gan mà.
Ara wọn.
Kí n tó lọ mà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyáàfin, kí ni nǹkan mẹ́ta tẹ́ ẹ lè sọ kí ìyàwó kí wọ́n dì mú nílé ọkọ?
Ah, sùúrù ni, sùúrù jẹ́ kókó. Wọ́n á dẹ̀ fi mọ Ọlọ́run wípé Ọlọ́run nìkan ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Wọ́n á dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn, wọ́n dẹ̀ mọ ní ọkọ̀ kan pẹ̀lú ra wọn.
Pẹ̀lú ra wọn.
Ẹ ṣeun.
Ọ̀tún bá ṣe, òsì náà gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Nǹkan tó sì bá ṣe, ọ̀tún gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Ìyẹn ni kókó kókó lórí ìgbéyàwó.
Close, close.
Despite what you had of me, but still when I am to be with me, you're chosen to be there for me. To you I make these vows. I say, take my heart, take my love, take my life, and be my own. Stay with me, I will be. 'Cause you love me, I will be your scapegoat. 'Cause you came through for me, you gave me breakthrough, baby.
More music on trendybeats.com.
Your body na asset, oh. Make you spend on my house, oh. Say this your body na project, oh.
Orúkọ mi ni Janet Táyé Àgbànú. Àgbànú. Wọ́n ṣe ṣe ìyàwó, ọkàn wọn á balẹ̀, inú wọn á dùn, ayọ̀ á kún. Ìyàwó ọmọ dáadáa ni, ọmọ dáadáa gidi ni. Ọkọ náà bí mo dẹ̀ ṣe rí ọmọ dáadáa ni. So wọ́n á ṣoríire, ìgbéyàwó wọn á dùn. Ọmọ lọ́kùnrin lóbìnrin, wọn á bímọ lọ́kùnrin lóbìnrin. Wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú o. Torí ọ̀dọ̀ màmá tó tọ́, màmá yẹn màmá dáadáa ni. So màmá dẹ̀rẹ̀ ó kọ́ àwọn ọmọ yẹn, kì í ṣòun nìkan ló wà lọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ ló tọ́ dáadáa. Gbogbo wọn lára wọn dẹ̀ balẹ̀. Ara Kúdí balẹ̀ dáadáa. Bó ṣe rí gan tó lẹ́wà yẹn bẹ́ẹ̀ ni ìwà ẹ̀. So ọkọ náà bí mo dẹ̀ ṣe rí the same thing. So ilé wọn á dùn, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú, wọn á bí ọkùnrin, wọn á bí obìnrin lágbára Ọlọ́run. Ẹ̀yin ni irú ẹ̀yin náà tẹ̀lé ń ṣe bẹ́ẹ̀ ṣe ṣe tó bá tásìkò Ọlọ́run náà pèsè ọkọ rere fún ẹ̀ ní ṣe lásán, inú yẹn á dùn, ayọ̀ yẹn á kún, Ọlọ́run á pèsè ọkọ rere fún wọn.
Oya kòkó lọ́sọ̀kè kọ́lá bí ẹ̀kẹ́kẹ́. Oya kò láti fi kẹ̀ sí. Kó sọ ní kẹ̀kẹ́ kọ́lá tó ẹ̀kẹ́kẹ́. Kó sọ ní kẹ̀kẹ́ kọ́lá tó ẹ̀kẹ́kẹ́. Kúndínlá, Ọlásùbọ̀mí. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ta ló sọ pé kò sí ijó mọ́? Ìwà ẹsẹ̀ ìyàwó bèbí. Ẹyẹ Kúdírà lọ́jọ́ ìyàn. Kí ni màá rí fún ọ? Akọni tó dùn tó dùn ẹ ṣe lórí àsìkò. Àti come here. Ó yá ẹ̀yin tẹ́ wọ́n ṣe máa báyìí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ̀hẹ́n, ẹ tó báyìí. Ẹ kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin ò máa. Dáàbì ó yẹ bá mi súre fọmọ yín, ó fẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ lẹ́nìí. Kíkú má jà bábẹ̀ kárùn má gbèdé bẹ́ẹ̀. Àárẹ̀ òun àtọkọ ẹ̀ kó má dàrú. Èṣù bí èèyàn bí èṣù kọ́ má ráyè lórí ẹ̀. Kí wọ́n bí ọkùnrin, kí wọ́n bí obìnrin. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà bí, ẹ bá mi súre fún Kúdírà Ọlásùbòmí. Ọmọ aláyọ̀ ní fẹ́ gba fún ẹ lóúnjẹ. Nǹkan tí wọ́n fún ẹ wọ́n ní bèrè lọ́wọ́ ẹ. Wàá bí ọkùnrin, wàá bí obìnrin. Ẹ ṣe màmá ẹjọ́ jókòó sórí ẹsẹ̀ yìí bóyá ẹ̀jẹ̀ kan ló máa jókòó sí. Màmá kan màmá etí lẹ́sẹ̀ o, wọ́n sáré wọn kó jókòó mi. Torí bí àtú ẹ lára o, àtú ẹ lára o. Ilé ọkọ rẹ̀, ilé ọkọ rẹ̀ àtú ẹ lára. Ọlásùbòmí. Ìwọ kọ̀, kò ìmọ̀ lọ ya fọ́tò káàkiri gbogbo àwọn kú. Ó yá lọ sọ́dọ̀ grandma lọ́hùn. Ó yá ta ló wà nínú ọgbà yẹn? Ọmọ kékeré kan ní.
Orúkọ mi ni Ìyáàfin Jemilat Bọ́láńlé aya Àtinúkẹ́.
Ẹ̀yin ni ìyá ọkọ fún ọjọ́ tòní. Báwo nínú yín ṣe dùn tó lẹ́nu mọ́?
Ah, in fact, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ̀bì alami.
Àdúrà fún ọkọ àti ìyàwó àti ọ̀rọ̀ ọmọràn tí ẹ ní fún wọn.
Mo gbà ládùúrà pé bí a ṣe ń fi ayọ̀ ìdùnnú báyìí wọnú ọdún tuntun, bẹ́ẹ̀ náà ni kí ayọ̀ wọn kò ṣe máa dùn títí láéláé, kí wọ́n má ṣe rí dààmú, kí wọ́n má ṣe rí wàhálà, kí wọ́n má tọrọ jẹ, kí wọ́n má tọrọ mu, kí wọ́n má wá owó tì, kí wọ́n má wà láàfíà tì, kí wọ́n má wà dùnú tì.
Ọ̀rọ̀ ìmọ̀ràn ní ṣókí fún àwọn méjèèjì.
Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fẹ́ fún wọn ni pé kí wọ́n má rojọ́ wọn fún anybody. Tí Kọ́ládé bá ṣe Ṣùbòmí, kó sọ fún un. Tí Ṣùbòmí bá ṣe Kọ́ládé, kó sọ fún un. Kó parí ẹ̀, kó má fẹjọ́ lọ anybody. Títí kan èmi fúnra ra mi.
Ẹ bá mi àwọn náà ti lọ́nà. Ẹ ṣe sàlátàárọ̀, ẹ ṣe o. Owó rẹ̀ lẹ́yìn náà máa pa ọ́. Óyá, óyá, óyá. Dádì o. Óyá, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀. Bèrè ọ̀làjà àti dádì pé ṣé wọ́n ti yọ̀ǹda kó o máa lọ? Ṣé wọ́n ti yọ̀ǹda? Màmá ẹni pé sókè. Ẹ àfikọ́ bẹ̀ lórí mi. Ẹ máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ súre sí létí. Kó mọ̀ wá wù. Tó ti kàyọ̀ǹda lọ́wọ́ dádì náà àti gbogbo ẹbí. Ẹ̀yin ọ̀rẹ́ máa bọ̀ lẹ́yìn ẹ̀ báyọ̀ ti lọ sílé dádì. Ilé. Ẹ jẹ́ bá mi gbé. Ẹ ṣe sà. Ẹ wọ̀ fún mo ti ní kọ́kọ́ lọ́lẹ̀. Ẹ jẹ́ bá mi gbé bàbá Tinúkẹ́. Ẹni kọ́ máa bọ̀ kó wá gba ìyàwó wọn o. Ó yá tù ẹ́ lára o. Á tù ẹ́ lára. Ìyọ̀kọ́ ẹ. Ìyọ̀kọ́ ẹ. Á tù ẹ́ lára o. Orí àti wọ́n sọ fún ẹ pé ilé tí òun lálẹ́ á lówó. Ilé tí òun lálẹ́ á lọ́lá. Wà á lọ́mọ gbẹjọ́ lábẹ́rẹ́ bàbá lókè wà nínú. Ó yá bínú ìbàdùn ẹ bá mi ṣàmì àdúrà. Kúrìyà ó dé bẹ́ẹ̀ ó dé bẹ́ẹ̀. Ó dé bẹ́ẹ̀ ó dé bẹ́ẹ̀. Ibi tínú ẹ̀ ó ti gbé ga. Ó yá orí ayé rẹ̀ dàrọ́ yóò rí o.
Ìbànújẹ́ tán.
Ẹ tiẹ̀ má rajà ní ọ̀fẹ́, ẹ ṣí ojú ẹ̀ pẹ̀lú owó. Ó yá, bàbá kan dúró díẹ̀ o. Kíní yóò sọ̀rọ̀ mọ́ o. Ó yá. Dádì, ẹ ti gbàyàwó yín lẹ́nu. Kò ní dòkú nílé yín. Ó yá dìde, wọ́n lè gbé sẹ́sẹ̀, ẹ gbé sẹ́sẹ̀, ẹ gbé sẹ́sẹ̀. Olówó close up jàre. Ló ti fún mi. Tó bá ti bẹ́, tó bá ti. Kọ́ládé, kò sí báyìí lọ́wọ́.
Kí lorúkọ yín?
Tómilọ́lá.
Báwo lẹ ṣe jẹ́ sí ìyàwó?
Okay, ọ̀rẹ́ ìyàwó ni mí.
Ọ̀rẹ́ ìyàwó. Ó máa ti tó gbà wo tẹ̀sí jọ ń ṣọ̀rẹ́?
Actually, we got to like Amora recently within this year because normally groom ni mo mọ̀, àbúrò groom ni mí. So I now like get to like meet them, each other sha, at the groom's place. So that was where we became friends.
So what can you tell us about her?
She's accommodating, she's friendly, she's straightforward. Yeah, that's it. She's straightforward and she's so sweet, sha. In short, she's so sweet.
So what do you have for the couple today as they are doing their wedding?
I just wish them the very best. That is it. I wish them the very, very best because they are my favorite couple so far. My favorite couple so far.
So what is the one thing that you cannot take from a man? Or that is a turn off for you?
Body odor.
Okay.
Ẹgbẹ́ bá mi bẹ̀rẹ̀ sáyẹn kọ́ ní bẹ̀rẹ̀. Ó wọ bẹ́ẹ̀ fún wọn ní bẹ́ẹ̀ dùn nílé. Kó lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn kó kúrò bedroom rárá. Ẹni tó ní bedroom ti bọ̀. Oní bedroom ti bọ̀. Ó yá máa rọ̀ lẹ̀ máa ní you and I will live as one. You and I will live as one. Money, you and I, you and I, you and I will live as one. You and I, you and I, you and I will live as one. Múnira àti wọn máa sọ fún bàbá yẹn pé, oh my Lord, I will never, never, never leave you now. I will always, always, always be you now. I treat you like a king. I buy you the money. I tell my baby, I said, don't be now. I love my baby, that's my baby. I will keep my baby now. Oh, my baby now. Baby, love me now. I love my baby, oh. Oh, yeah. Baby, give it to me tonight. I know you be tonight. I want to be your lover. I want to be your lover. I want to be your lover. Oh, yeah, the popo. Baby, baby, the popo. Yeah. Oh, yeah, ẹ ṣé. Ẹ má jọ ní pópó ní onílé. Ó yẹ kúrẹ̀ síwájú bàbá yẹn. Ẹ fi sílẹ̀ má mọ̀ bẹ̀ ní sùúrù ẹ kò ṣe tán. Ọlọ́dẹ, give us something. Something tangible. Bàbá yẹn fẹ́ lọ sọ́jà.
Lórí mi lè mú fún mi báyìí.
Fún lówó, fún lówó. Bóyá o tẹ̀. Ṣùgbọ́n mi, gbé fìlà yẹn lé lórí kó parí ẹ̀sìn tó máa jókòó sí. Ẹ̀hẹ́n. Kọ́ládé ṣọ ti fún lówó, ṣó ti tú ẹ̀ ṣùgbọ́n mi? Ṣùgbọ́n mi ṣó ti tú ẹ? Ẹ́ fún ní ẹbí àkójọ dìde kí nìkan náà. Ah. Ìwọ náà dìde sókè kálẹ̀. Kọ́ládé dìde sókè. Kiss her forehead. The two eyeball. The two eyeball.
Ẹ close àti ibà, ẹ close àti ibà.
The pointed nose. Nose yẹ, cheek ẹ̀ kọ́, ẹ̀kẹ́ méjèèjì. Igbá ẹ̀ kọ́, ẹ̀mí mọ̀ kó máa túra ká síbẹ̀. Ah, Kọ́ládé, bó ṣe ń ṣe ojú yẹn sẹ̀sẹ̀, iná lẹ́rí, iná lẹ́rí ẹ̀ bàbá ó lè fi ṣùkúta. Ó yá, you may kiss your bride. You may kiss your bride. Ẹ jẹ́ wọ́n mi kiss gbogbo èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ayé ni wọ́n kọ́ lọ́kọ̀ tó bá kiss àwọn àkàlù níyàwó ẹ̀ bá wà. Ó ti tó, ó ti tó, ó ti tó, ah, ó ti tó. Ó yá, ìyá náà dẹ̀ jẹ́ lálẹ́, ó jẹ́ lálẹ́ ní kó máa kiss ẹ̀ lọ. Ó jẹ́ lálẹ́ ní. Ó yá, ṣe jókòó, ṣe jókòó.
Owó sí ọmọ sí àlàáfíà. Nígbà tí wọ́n bọ̀, wọ́n gbé iyọ̀ wá. Iyọ̀ àní kí lélẹ́yìn o, ẹja tútù ṣọkọyọkọtọ ní jẹun tí ó dá kí lajú mi sílẹ̀ kí wọ́n fi ṣàkúrò ṣàpọ́nlé ibi òkúrò ní lẹ́lẹ́jà tútù gbé wa òrògèdè. Wọ́n lé ní ẹja fi làbújá ẹ̀dá ò lè wà kọ́mọ́ ní ìṣòro tábà ní ìṣòro kí ìṣòro bá dojú kọ ẹlẹ́dàá yà máa yí bìdá. Wọ́n bọ̀, wọ́n gbé iyọ̀ wá, wọ́n gbé oyin wá, àwọn dìde nínú gbogbo nǹkan tí wọ́n gbé wá yẹn lọ́mú nǹkan tó bá ti wọ̀ ẹ́ bẹ̀. Tó bá jẹ́ mi iṣu ni màá mú torí mo láìkì yan. Sọ̀fẹ́ sọ̀fẹ́ dáadáa ó ti rí, ó yá gbé sókè. Àtẹ̀gbìn wọ́n ní Kùránì ní Kùránì lòó mú. Ẹ má wọ ìyàwó ní wòlé ìmọ̀. Ẹ wọ ìyàwó alálùbáríkà. Ṣé ní ìgbà mẹ́rin? Ring, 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 please. Ó yá, yá, yá. Wọ́n ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ máa fi ẹ̀yà picture. Ó yá, ẹ sáré yàgà ni. Ṣe gbọ́ mà àwọn ẹbí náà fún yẹn, wọ́n ní àwọn káfíń sábẹ́kúta.
A kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn o.
A kú ayẹyẹ òní o.
Àwa nìyẹn mà.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Bísọ́lá mà.
Báwo lẹ ṣe jẹ́ sí ọkọ àbí ìyàwó?
Ìyàwó ni mo mọ̀ rí. So ìyàwó ọkọ ẹ̀gbọ́n ìyàwó ni boyfriend tèmi.
So kí nìkan tí ẹ lè sọ fún wa nípa?
Ah, èèyàn dáadáa ni, very nice person. She's very gentle. She does not have problem at all. She's a very nice girl.
Kí lẹ ní fún ọkọ àti ìyàwó bó ṣe ń ṣe ayẹyẹ lẹ́nu?
Ah, Ọlọ́run á jẹ́ kó bára wọn kalẹ̀ o, wá dàgbà, wá darúgbó, wọ́n máa bímọ.
Alright, ṣé ẹ ti marry àbí ẹ ti marry?
No, but I'm engaged ṣá.
But you are engaged? Okay, alright. Kí ni nǹkan mẹ́ta tó jẹ́ qualities tẹ like lára ọkùnrin tó bá fẹ́ fẹ́ yín?
Mo like kí ọkùnrin kó ga kó sì gbọ̀lẹ̀. Mo like kó dúdú. Yes, chocolate. Then mo dẹ̀ like kí ọkùnrin kó níwà rẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
Olúwa Ọlọ́run fi sí ọ̀rọ̀ yìí, ọba wojú mi Bọ́ládé máa wà lára ẹ̀ tí ẹ kọ́. Ó yá, ṣùgbọ́n mi tiẹ̀ là, ó yá mú sí. Ọ̀hẹ́, ó yá wọn náà mú sí. Ó ti dẹra lẹ́ẹ̀kan, wọn náà dẹra Kọ́ládé kó dáhùn owó èyí kò ọlọ́fọ̀rọ̀ ló ṣe. Abẹ́rẹ́ wọ́n ti kọ́ ọ̀ṣà. Ó yá, dìde sókè, ìwọ kọ́ Kọ́ládé. Ó yá, ó ṣe jàre díje. Ó yá, lọ́jọ́kọ̀ òun ni ó yá yá. Wọn lórúkọ ti lọ́wọ́ lọ ṣe báyìí. Ẹ̀hẹ́n, ilé yìí ni kò ti ṣàkọ. Kọjú sílẹ̀ yìí tí wọ́n rí. Ẹ̀hẹ́n, ó yá. Ẹ̀hẹ́n, ó yá. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ṣe. Ọlọ́run mi máa ń jà tí òtún rẹ̀ ní fóònù lórúkọ. Ẹ ṣe kí ló tún kú báyìí? Gbogbo ẹbí òkúta kan ní àmọ́ mi. Owó ìyàwó náà.
Ìyàwó, ìyàwó.
Ẹ̀gbọ́n, bàbá gbọ́, èmi ti ẹ̀ tẹlifóònù, ìṣílẹ̀ ìṣí, ìkọlẹ̀, alókò, owó àlá, owó àlá, àgbà ilé, ọlọ́wọ́ orí lélẹ̀, owó orí. Ẹ̀jẹ̀ wọ́n ní pé bàbá, mọ́mì, ẹ wá máa ń ẹ wá ṣáájú ẹ wá bàyàwó yín.
Ẹ kú jókòó mà.
Àwa rèé o.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín mà.
Dr. Farm.
Ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ ìmọ̀ràn àbí àdúrà fún ọkọ àti ìyàwó?
Ìmọ̀ràn tí màá gbà wọ́n ni pé kán ní sùúrù fúnra wọn, kán dẹ̀ níbẹ̀rù Ọlọ́run láàrin ara wọn, Ọlọ́run á bá wọn gbé.
Ojú yín ìgúnrégé, gèlè yìí lásán áá, ṣẹ́yìn ni ìyàwó ni?
Rárá ni, ọ̀rẹ́ ìyàwó ni mí o.
Ọ̀rẹ́ ìyàwó lẹ jẹ́. Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti jọjọ́ rẹ̀?
Ah, kò tí ì tọdún, oṣù náà ni. Mo mọ̀ ọ́ through ọ̀rẹ́ ọkọ mi ni. Ọ̀rẹ́ ọkọ mi àti ọkọ ìyàwó ti tèmi. They are two best of friends.
Kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa ìyàwó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀rẹ́?
Actually, yesterday was my first time of seeing her. A ti máa ń sọ̀rọ̀ lórí phone, but speaking with her on the phone and see her physically, she's a nice person and she's a very good person and she's very tolerant and accommodating.
Kí ni nǹkan tí ẹ ní fún ọkọ àti ìyàwó lẹ́nìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe?
Nǹkan tí mo ní fún ọkọ àti ìyàwó lọ́jọ́ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà Ọlọ́run á fi sínú ìdílé wọn. Ọmọ alálùbáríkà náà Ọlọ́run á ṣe fún wa. Almighty will grant them their heart desire, inshallah.
Ẹni ìgbéyàwó tá a ṣe lẹ́yìn kò ní tọ́wọ́ àtẹ̀jì dàrú. Ẹ̀hẹ́n, ẹ máa súre fún àwọn méjèèjì yẹn. Gbogbo ẹ jẹ́ ká máa súre fún ọkọ àti ìyàwó. Àmì, ẹ jẹ́ ká máa ṣàmì, wọ́n ṣàdúrà bí. Àmì, àmì, ẹ ṣé ọlọ́láhọ́lá wọn là kùwátá ìlànà. Wọ́n ní ẹ mú ọmọ yín, ẹ mú lé wọn lọ́wọ́. Wọ́n ní wọ́n fi lé ẹ lọ́wọ́, wọ́n fi lé ẹ lọ́wọ́ kó wọ́n wà nílá kó wọ́n má lè sọ. Ẹ ṣe sílẹ̀, Bọ́lá dé wà sílẹ̀, ẹ gbọ́ kúrò jàre, ẹ mú ti yín náà fún wọn. Ẹ mọ́wọ́ sí, ẹ mọ́wọ́ sí. Ọmọ ilé kan, ọmọ ilé kan, gbogbo ẹbí ẹ bá wọn yọ̀ ọ́. Ẹ ṣé, ó yá, gbogbo yín pátá ẹ wá mú òun yìí, ẹ mú lọ́kọ̀ lọ́wọ́. Gbogbo yín pátá, sẹ́wọ̀n ẹ̀ kò gbà á. Ẹ̀hẹ́n. Ikú òní jẹ gbà lọ́wọ́ ẹ o, àrùn òní gbèdè lọ́wọ́ ẹ, ẹ bí ọkùnrin, ẹ bí obìnrin, ọlọ́láhọ́lá, ọlá àkùwátá, ìlà àbílà ẹ̀ ṣe, ó yẹ dúpẹ́ lẹ́ẹ̀kan, àti ṣetán, ẹ jókòó, ẹ kọ́ àwọn ẹbí bá dúpẹ́.
Bóyá ọpẹ́ wa ọpẹ́ ìdùnnú, ọba bàbá wa ló jẹ́. Ọpẹ́ wa ọpẹ́ wa, ẹ jẹ́ ká máa súnmọ́ wájú ká wá dúpẹ́. Gbogbo Abẹ́òkúta club, ẹ jẹ́ ká wá bá wọn dúpẹ́. Ọpẹ́ wa ọpẹ́ ìdùnnú, ọba bàbá wa ló jẹ́. Láyé ẹ jẹ́ ká súnmọ́ wájú síwájú àwọn ẹbí yìí. Bàbá àti màmá Tinúkẹ́, ẹ jẹ́ ká máa bọ̀ wájú àwọn ẹbí yìí, káwọn Abẹ́òkúta club wà lẹ́yìn wa. Daddy, ẹ máa bọ̀ báyìí, mummy, ẹ máa bọ̀ báyìí, ìyá ọkọ, ẹ máa bọ̀ báyìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn Abẹ́òkúta club ká wà lẹ́yìn daddy àti mummy. Ẹ jẹ́ ká wà, daddy, ẹ kọjú sí wọn báyìí.
Ire o, ire o, ire o.
Kábíyèsí o. Kábíyèsí.
Ire o, a kú oríire ìlú. A kú oríire ìlú, a kú ọ̀rọ̀ ọmọ o, èrè á pọ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àbúrò wa, ọ̀rẹ́ wa, Àtinúkẹ́, àwọn kan ní ọkùnrin ni, àwọn kan ní obìnrin. Eléyìí sì àti pé àwọn Àtinúkẹ́ ọkùnrin ni. Àgbàkọ̀ ọkùnrin ni. Torí ìmọ̀ iléeṣẹ́ ni àpò lára àjò. Gbogbo àwọn tó wà nígbà yìí náà, ọmọ ìmọ̀ wa ni. Àgbàkọ̀ àgbàkọ̀. So, wàá ní president wa, wálé ní wàá today is 31st. President, life president, gbogbo àwọn exco wa, ẹ̀ka tó fẹ́ fúnra ẹ̀ náà, ẹ̀ka exco yẹn, chairman yìí nìyẹn, ṣe youth náà ló náà fúnra ẹ̀, kò sí yàtọ̀ láàrin òun àtàwọn youth. Ní eléyìí tí a ṣe lónìí, ìyá pọ̀ bẹ́ẹ̀ o. Wá wà pẹ̀lú àbí àbọ̀, àbí àbọ̀. Èrè lóríṣiríṣi ló máa bá. Ilé rẹ̀ ti lé ní òkú yìí. Láti ẹ̀kọ́ ọ̀gá Abẹ́òkúta club, ọ̀rọ̀ wa bá a gbọ́dọ̀ dábìlì a gbọ́dọ̀ débẹ̀.
Ojú yín yìí gúnrégé o. Kí lorúkọ yín?
Ayọ̀mídé.
Báwo lẹ ṣe jẹ́ sí ìyàwó àbí ọkọ?
Ọ̀rẹ́ ìyàwó ni.
Ọ̀rẹ́ ìyàwó, àwọn ọ̀rẹ́ ìyàwó tá à ń sọ rèé. Láti ó tó bí ìgbà wo tẹ́ ti jọ jẹ́ ọ̀rẹ́?
Bí 2 years báyìí.
Nǹkan tí ẹ lè sọ fún wa nípa wọn.
She's a very good person.
Àtìgbà tí mo ti mọ̀, she has been nice, she has been friendly, she has been there when I need her, so she's beautiful, I like her.
Kí lẹ ní fún ọkọ àti ìyàwó lẹ́nìí?
Àdúrà náà ní kọ́lọ́run kó bá bless marriage wọn, kó bless union wọn, kó produce good fruits in Jesus' name.
Kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa ọ̀rẹ́ yín, ìyàwó?
She's a very nice person. She's caring, she's friendly, she's cool, she's calm.
How long have you been friends?
For a very long time.
Okay, kí ni nǹkan tí ẹ ní fún wọn lẹ́nìí bó ṣe ń ṣe ìgbéyàwó?
Happiness, joy, everything.
Thank you. Are you married? So I want you to tell me the type of man that you want as a husband. You have him already?
I don't have spec, but if he's caring, understanding, his thinking is okay.
A kú dédé àsìkò yìí, kí lorúkọ yín?
Orúkọ mi ni Àbíbá.
Báwo lẹ ṣe jẹ́ sí ìyàwó?
Ọ̀rẹ́ ìyàwó.
Ọ̀rẹ́ ìyàwó. Ó ti máa tó ìgbà mélòó tí ẹ ti jọ ń ṣe ọ̀rẹ́?
Ọdún 3 sẹ́yìn.
Ọdún 3, ah, àwọn senior ọ̀rẹ́ ìyàwó. Kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa ìyàwó?
Ó jẹ́ ẹni tó jẹ́ ó máa ń ro dáadáa sí àwọn ẹnìkejì ẹ̀. Kò robiri, and she used to educate people more about way to do things.
Níbo lẹ ti pàdé? Níbo lẹ ti pàdé?
At work.
Ó dáa, kí ni nǹkan tí ẹ ní fún ọkọ àti ìyàwó?
I wish them a long and happy life with good children and wealth.
A rich, uncaring man or an average caring man? Which one are you going for?
I can still go for average.
You go for the average. You want your man to be all over you.
Eh, I go for the average. The average is better.
Average is better.
Ire o, ire o, lórúkọ ẹgbẹ́ Abẹ́òkúta láti gómìnà Aládé lórí àwọn lórí bàbá wa nítorí ọba ṣojú ẹ̀ka lórí àwọn ọmọ ẹgbẹ́ nínú bàbá rẹ̀ lọ lè tó bàbá dé àwọn ọmọ wálé lè
Lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí mi o, ibẹ̀ la gbé tọ́ mi dàgbà o, ilẹ̀ òmìnira. Èmi ó bàbá òkúta ṣògo, ọdún lórí Olúmọ, máa yọ̀ lórúkọ Ẹ̀gbá o, èmi ọmọ Lísàbí. Máyọ̀, máyọ̀, máyọ̀ o, lórí Olúmọ. Máyọ̀, máyọ̀, máyọ̀ o, lórí Olúmọ. Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, n ò ní gbàgbé rẹ̀. Mo lè létí ọmọ mi ní ìlú Ọ̀yá. Èmi ó máa yọ̀ lórí Olúmọ, èmi ó ṣògo ilé kan mi, wípé ìlú olókìkí o, làwọn Ẹ̀gbá gbé máyọ̀. Máyọ̀, máyọ̀, máyọ̀ o, lórí Olúmọ. Máyọ̀, máyọ̀, máyọ̀ o, lórí Olúmọ. Ire o, ire o, ire o.
Ah, mọ́mì ti pa mí láyò. Wọ́n ti pa mí láyò. A kú dédé àsìkò yìí mà.
Ah, orúkọ mi sí Mrs. Koka Fọláṣadé. Inú mi dùn púpọ̀ yìí pé Kọ́ládé ó ṣe ìyàwó pẹ̀lú Ọlásùnbọ̀ ọmọlúwàbí. Àwọn méjèèjì kan pẹ́ títí, Kọ́kàn wọn balẹ̀, akọ àtabo la máa gbà kí ìlọsíwájú kó máa dé bá iṣẹ́ wọn. Lágbára Ọlọ́run, á finú ṣoyún, á fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹ ṣé, mo dúpẹ́.
Orúkọ mi ni Alájà Adédùntàn. Alájà Adédùntàn.
Ẹ káàbọ̀ mà. Kí ni nǹkan tí ẹ ní fún ọkọ àti ìyàwó lẹ́nìí?
Ah, nǹkan tí mo ní fún wọn ni pé kí àwọn méjèèjì kọ́ máa jẹ́ ẹni tó máa máa ṣàdúrà dáadáa, kọ́ máa fi gbogbo ọ̀rọ̀ wọn sọ́wọ́ Ọlọ́run, kọ́ má dẹ̀ yan ọ̀rẹ́ ìmùlẹ̀. Àwọn méjèèjì nìkan jẹ́ ọ̀rẹ́ láàrin ara wọn. The life is up and doing, it's full of up and doing. A máa ṣàdúrà fún wọn, ṣùgbọ́n Ọlọ́run máa ń jẹ́ kí nǹkan míì wáyé káwọn méjèèjì understand ara wọn, wọ́n dẹ̀ máa ṣàdúrà àtakọ àtabo àti àwọn ohun rere míì Ọlọ́run á ṣe fún wọn.
Pẹ̀lú àlàáfíà àti ìdùnnú, Ọlọ́run láti bá lè fi àlùbáríkà sí ọlọ́lá ilá ìlọ́lá. Gbogbo bàbá àti bàbá tá a lè láti Abẹ́òkúta tá a wá síbí lónìí, ìpadà sáàyè wa lọ́ba àṣẹ lọ́rùn ọlọ́lá ilá ìlọ́lá. Abẹ́òkúta club àti gbogbo àwọn bàbá àbá tí wọ́n dìde láti Ẹ̀gbá wá síbí, Ọlọ́run ṣọ́ wa délé pẹ̀lú ìdùnnú. Gbogbo àbá tí wọ́n láti Ìbàdàn náà, láti Èkó, Ọlọ́run jẹ́ àpàdé délé wa pẹ̀lú ìdùnnú àtàláfíà. Àwọn bàbá náà jọ ní àlùbáríkà ọlọ́lá ìlọ́lá. Mo kí Ọlọ́run sọ̀rọ̀ àti ìbílẹ̀ Adékùnbí ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, wọn dákú bá lè wà pẹ̀lú ọlọ́ba lè dúró tì í, ọlọ́ba tó bá jẹ láéláé ọlọ́lá ìlọ́lá. Gbogbo àwọn ìlànà tó wá nínú ọlọ́ba lè fi àlùbáríkà sí i. Ilé báyìí ló ń kárí ẹnì kọ̀ọ̀kan wá bí a kò bisimilayi rahman rahim alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikraka fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika farghab. Rabbana atina dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Ìdílé Àtinúkẹ́, ọlọ́ba jẹ́ bàjẹ́ láéláé. Ìdílé Sulaiman, ọlọ́ba jẹ́ bàjẹ́ láéláé. Ọlọ́lá ilaha illallah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalam ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Kó máa ṣe sùúrù fún un. Lẹ́yìn náà, kó má máa sọ̀rọ̀ ẹ̀ third party, kó máa sọ́tà pẹ̀lú ọkọ ẹ̀.
Alájà Barikis Dòsùnmù, Ọlọ́run á ṣe wọ́n lọ́rẹ̀ẹ́ ara wọn, wọ́n á ṣe ọ̀rẹ́ ara wọn kalẹ̀. Ọkọ á gbó, ìyàwó á kùtà lágbára Ọlọ́run, á bọ́kùnrin, á bóbìnrin. Ọlọ́run á fàlùbáríkà sí ìgbéyàwó, Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú wọn. Ire náà á kárí lágbára Ọlọ́run.